Ìyà ìyá ń jẹ lórí ọmọ ò kéré rárá. Tí o ò bá ṣọlọ́kọ mi, kí ni tèmi ò bá jẹ́ láyé? Máa ṣe bí ìyá ò lè jọ̀yà, ojú ayé lásán ni. N ó dógún, n ó dọ́gbọ̀n bí ìyá kan ò sí o. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ, kí ikú má pàyà mi. Ìyá o alábàárò ọmọ, ebi ń pa mí, ìyá mi fún mi lóúnjẹ, òǹgbẹ ń gbẹ mí, ìyá mi fún mi lómi mu. Òtútù mú mi, ìyá mi daṣọ bò mí o. Ìyá lálábàárò ọmọ, òrìṣà bí ìyá ò sí. Ìyá ni ìyá mi, òrìṣà bí ìyá tó bí mi lọ́mọ ò sí o. Kíkú má pa màmá mi, abiyamọ, ìyá mi ò àbí. Kíkú má pa màmá mi, abiyamọ, ìyá mi ò abiyamọ. Ìyá tó tọ́jú mi, abiyamọ, ìyá mi ò. Látinú oyún o, abiyamọ, ìyá mi ò wá. Ẹ wò mí tí mo fi dàgbà o, abiyamọ, ìyá mi ò. Ẹ bá mi kọ́ lọ́bẹ̀ tó dùn o,